أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Ah, a dúpẹ́ fún Ọlọ́run ọba àgbà, ọba tó já sí pé yakhluqu man yashahu, ọba ṣèyí òun tí ó sẹ́ni tí ó bí, ọba tí ò nípìlẹ̀, ọba tí ò lópin. Títóbi fún Ọlọ́run ọba náà. Ọ̀pọ̀ kí àtìgẹ̀ fún aláyélọ́run àná Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn tí wọ́n ṣe dáadáa pẹ̀lú ànábì, tí wọ́n ṣe mímọ́ pẹ̀lú ẹ̀, Ọlọ́run bá wa mójútó wọn, bá wa ṣe ìdẹ̀kùn àlékún dẹ̀ra fún wọn nínú sàárè. Ọlá Al-Qur'anil Majid. La hawla wala quwwata illa billahi aliyil azim. Àwọn òbí wa tán ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn àfáwà tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn. Gbogbo àwọn tí wọ́n ń bẹ láyé, àwọn àyè tí wọ́n fi sílẹ̀ lọ, Ọlọ́run bá wa mójútó àyè náà, má yẹ kó dahoro. Ọlá Al-Qur'an Karim. Ọlọ́run jẹ́ kí àwa náà ṣera dáadáa lẹ́yìn ẹ̀mí gígùn. La hawla wala quwwata illa billahi aliyil azim. Ìtí mo mú wá fún wa lẹ́ni, òun náà ni ìbàjẹ́ alfasid, ìbàjẹ́. Allahu akbar kabira. Ìbàjẹ́ lọ́wọ́ àwa ọmọ ẹ̀dá ènìyàn síra wa lọ́mọ àmọ̀dájú lè ní o. Ẹni bá ní láya sùn kò ní fojú re wo ni. Àì tí ọgbà ẹ̀wọ̀n dé káṣọ̀rẹ́. Ẹni tó bàjẹ́ kò ní fojú re wò ẹ́, kò ní fojú re wo ọmọ rẹ, kò ní fojú re wo gbogbo fámìlì ẹ, kò ní fojú re wò wọ́n látara ìbàjẹ́ ẹ̀ tó ṣe. Ọ̀rọ̀ tó rí bẹ́ẹ̀ tó sọ síta kò ní dùn mọ́ ẹni ẹnu gan pẹ́nu rẹ ló kọ́kọ́ jáde, ká tó wá sọ pé ohun tí ò ṣe tó sọ kò ní fojú re wò ẹ́. Tẹ́ni ẹ bá ti wá lọ jẹ́ ẹni tí máa ń fi ọ̀rọ̀ lọ èèyàn, tó bá lọ fi ọ̀rọ̀ rẹ lọ ìkà, àwọn tí wọ́n ń gbẹ́jọ́ délẹ̀, tí wọ́n ń gbọ́ ìparí ẹjọ́ kí wọ́n tó máa dá sẹ̀ríà, tọ́lọ́run bá ran níkà yóò jíṣẹ́ fún ọba òun. Àwọn nǹkan kan ń bẹ tó já sí pé ó yẹ kẹ́ ẹ ro àwọn nǹkan tí ó fẹ́ bàjẹ́ lára ẹni tí ẹ ń bàjẹ́ yẹn. Most especially, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé lórí ọ̀rọ̀ aláfàdé. Gbogbo àwọn àfáà tán ṣiṣẹ́ Ọlọ́run, Ọlọ́run bá wa kún wọn, Ọlọ́run bá wa mójútó wọn. Àkọ́kọ́ náà, ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé kò sí àfáà tó gbéṣẹ́ Ọlọ́run dání, kò sí pastors tó gbéṣẹ́ Ọlọ́run dání tóun náà wá tóun nínú ẹ̀mí ẹ pé iṣẹ́ ìránṣẹ́ òun kó bàjẹ́. Kò sí. Kò sẹ́ni tó ń gbìyànjú láti máa pèpè sójú ọ̀nà tọlọ́hun tó wá ń wo òun náà pé kí iṣẹ́ Ọlọ́run tó ń gbé dání yẹn kó bàjẹ́ mọ́ òun lọ́wọ́. Ayé láti bá a kí àfa máa bínú àfa ẹgbẹ́ ẹ̀, kí pásítọ̀ máa ṣe lára pásítọ̀ ẹgbẹ́ ẹ̀, kí wòlíì máa bínú wòlíì ẹgbẹ́ ẹ̀. Àbá gbogbo ohun tá a dáyé tó ń ṣe wá àti ohun tá à ń ṣe bá a ṣe yàn ní àyànmọ́ ni. Ṣé ẹ ti gbàgbé ni? Tún ń tí ìbílà tọ́lábìn. Ọlọ́run tí máa ń fúnyàn ní nǹkan tí ò ní ṣe pé èèyàn wá.
Túgínní ibílà sábàbí ọba tá máa rọ̀yàn lọ́rọ̀ tí ò dẹ̀ ní sí tí à ní wá ìpìlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ gbé ohun tó fa sábàbí ẹ̀ ní, bí a torí pé àwọn tó bí lówó lòun náà ṣe ní, bí a torí pé ìgbìyànjú ẹ̀ pọ̀ lòun náà ṣe ní, à ní rí sábàbí fún un, a ṣáà rí pé ó ń lówó lọ́wọ́ náà ni. Ohun tó ń jẹ́ orí nìyẹn. Má bínú orí, má bínú kádàrá. Ìbínú orí, ìbínú kádàrá, ìbínú ìrìn àjò náà ló fà bàjẹ́. Ẹni tẹ́ ń ṣe bàjẹ́, ṣe é bìlífù wípé kò ń ṣòun lẹ́ ń ṣe bàjẹ́ ṣá? Ọlọ́run tó dáa tó ní kó máa ṣe bó ṣe ń ṣe yẹn lẹ́ ń ṣe bàjẹ́. Ẹ lè ṣe bàjẹ́ Ọlọ́run àfi táyé yóò bá bàjẹ́, táyé yóò pokúlùmùṣù tí ò ní lójútùú mọ́. Ẹ̀yin ẹ ṣe bàjẹ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ohun tẹ́ ń bàjẹ́ lára àwọn ọmọ ológo pọ̀. Ẹni tẹ́ sọ tiẹ̀ láì dá tí ó sì nǹkan tẹ́ ẹ, la ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Kò sẹ́ni tẹ́ máa sọ bàjẹ́ sí tinú àdùn sí yìí. Kódà tó fi dórí àwọn ànábì Ọlọ́run, àná Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n bàyàwó ẹ̀ jẹ́. Wọ́n dẹ̀ wọ́n àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ kó máa ń jọyàn, tó yẹ pé tán bá fírèmù ẹ̀ tán, tí wọ́n pákéjì ẹ̀ tán, tán bá jù kalẹ̀ gbìm, àánú Ọlọ́run àtẹlẹ́dàá èèyàn lè fi escape. Ìjọ wọn sọ síyàwó ànábì náà pé ó ṣe ṣìnà, ọkàn ànábì náà bàjẹ́. Ẹ gbàgbé ẹ, wọ́n pọ́n léwé fún wa ni pé wọ́n á ṣe kinní kan, ó lé bọ́ta pé jáde nínú ilé mi náà, ó sì dán yìí tó tó báyìí wò, máa lọ lé bàbá rẹ̀ ìfẹ́ orí ọmọ. Al-inzan, ìhun tí ń jẹ́ èèyàn, ó gbé wọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Tí ó bá ṣe wípé torí pé òun jẹ́ nùbúwà ni, ó jáná bì ní nǹkan yẹn ṣe tó. Mélòó mélòó ẹni tẹ́ ẹ parọ́ mọ́lẹ̀ ní tó já sí pé kò sọ́nà àbáyọ fún un, ó gba kú oníkúkú, ó gbẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n kú, ó gba ẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n lọ. Ẹ ṣe sùúrù, ìbàjẹ́ tẹ́ ń ṣe yóò débì kan. Ẹni tẹ́ ẹ bá tiẹ̀ jẹ́, mélòó mélòó ẹni tẹ́ ẹ ti fẹnu bà tiẹ̀ jẹ́ sáyé tí ò kú, tó sì ń lò gbèsè ayé ẹni tó ti kú. Ẹlòmíì kò lò gbèsè ayé ẹni tó ti kú, ó ń lò gbèsè ayé ẹni tí ò kú tí ó sì dérò ọ̀run látara àbàjẹ́ tẹ́ ẹ ṣe. Kí lẹ fẹ́ gé níbẹ̀? Ọjà eré ibú lẹ ń rà kalẹ̀ fáwọn ọmọ yín. Ó tiẹ̀ wá eré ibú tó pin, orí ibú tó pa pín orí ibú, kíyàwó wa jáde síta kó náà kọ òun ṣe báyìí báyìí lọkọ tòun ṣe, òun ṣèbàjẹ́ ọkọ rẹ. Tọkọ rẹ bá ṣe lóòótọ́, àṣírí ọkọ rẹ ló mọ̀ tú síta hàn. Gbogbo ohun tó bá léwu kó bí fún láyé, àṣírí wọn ò ní bò, àfi tó bá jẹ́ pé ọmọ àlè ló gbé wá fún, àṣírí wọn ò lè bò. Ó ti tú àṣírí ọlá. Ó wo implication tó wà nídìí ọ̀rọ̀ tó sọ. Ẹ bá yé, ẹ bá bí ọ̀rọ̀ yẹn dàbí pé ẹni tó ń ṣiṣẹ́ Ọlọ́run tó jà fà, tẹ́ ẹ bá yé ẹ̀jẹ̀, tẹ́ ẹ parọ́ mọ́ òun, tẹ́ ẹ bá yé jẹ́ yẹn, àwọn nǹkan tẹ́ ẹ ti bàjẹ́ lára ẹ ti pọ̀, ẹ ti báṣẹ́ Ọlọ́run jẹ́ mọ́ lára, ẹ ti jẹ́ káyé mọ̀ pé lérí ibú ni, tí ò sì rí bẹ́ẹ̀. Ẹ ti jẹ́ káyé mọ àwọn nǹkan tí ò ṣe máa gbọ́ pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run mọ́. Túláàsì ní iṣẹ́ ìránṣẹ́ ti bàjẹ́. Kam min insan, mélòó mélòó èèyàn tó já sí pé hafsada hayatuhu, ayé wọn ti bàjẹ́, yawma fasada lisanuhu, níjọ́ tí àwọn wọn bàjẹ́ náà láyé wọn ti bàjẹ́. Àfáàtẹ parọ́ mọ́ lápèjúwe gbogbo jalè tí ó sì jalè, ẹ ti báṣẹ́ Ọlọ́run jẹ́ mọ́ lára. Gbogbo ìgbà tó bá ti ń ṣe wáàsí, ohun tó bá fi mú àáfà tó bá ti bàjẹ́, iṣẹ́ ọwọ́ ẹ̀ náà ti bàjẹ́, iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ ti bàjẹ́, iṣẹ́ ìpèpè ẹ̀ ti bàjẹ́, iṣẹ́ ìpè ẹ̀ ti bàjẹ́. Ṣùgbọ́n ẹ̀yin ò ní ṣe bẹ́ẹ̀. Ìbàjẹ́ La ilaha illallah. Tí Ọlọ́run bá kádàrà tí Ọlọ́run kádàrà tó ní ọ̀yà àṣẹ Ọlọ́run náà, ipò dájọ́ mi rèé, mo fẹ́ kó o lò ó fún bí ìṣẹ́jú 10, 10 minutes. Àwọn tí mo fẹ́ kó o mójútó, àwọn tí mo fẹ́ kó o deal pẹ̀lú ẹ̀, àwọn tí mo fẹ́ kó o handle wọn, àwọn tí mo fẹ́ kó o gbámú, àwọn tí mo fẹ́ kó o mú sọ́wọ́, àwọn oníbàjẹ́ ń bà nǹkan jẹ́, ń bà yé oníbàjẹ́ jẹ́. Tọ́lọ́kọ̀ fún mi tẹ́tí ẹ̀ gbé ọ̀yà dì í mú, ṣèdájọ́ díẹ̀ lórí àwọn oníbàjẹ́, ń bà tí ń jẹ́ tẹ́ yìí ní fojú àánú wò yín nítorí pé olórí ibú lọ́pọ̀lọpọ̀ yìí. Gbogbo ẹni tẹ́ ẹ bàjẹ́ tí ò rí bẹ́ẹ̀, ibo lẹ fẹ́ fojú sí? Ìwọ ìyàwó tó bà ayé ọkọ rẹ jẹ́, ayé rẹ, ayé ọmọ rẹ ló bàjẹ́, kì í ṣayé ọkọ rẹ. Ó tú àṣírí ọlá síta. Ọkọ tó bímọ fún, irú inú kí ló lè bí ọ tó ro tọmọ tó bí síbẹ̀? Ìwọ eléré ibú ọkọ náà, gbogbo ohun tíyàwó ò ṣe ló ń sọ. Ṣé ìwọ ni kí obìnrin mara mú ni? Ìyàwó rẹ múra, ó dẹ̀ ti ń kà sóníṣìnà. Tẹ bá rí lágbájá bí ti ń lọ ohun ṣìnà rẹ̀ ń fòbí ẹ̀yẹ ni, ìyàwó ilé rẹ̀ sì ni òun tú aṣọ ọlá lára ẹ̀. Ẹni tó ti pè lóníṣìnà fún, tẹ́ ẹ ti pariwo ṣìnà fún, ẹni yẹn náà ni wàá padà wá ṣètù pẹ̀lú ẹ̀ tẹ́ ẹ tó máa bára yín sùn. Tẹ́ bá wá jọ ń lọ ládùúgbò wọn á ní máa wò kan, ọkọ bí ẹ mọ ìyàwó bí àfè. Èébú yẹn ti ẹ ní kí n kú òun bẹ́ẹ̀ kí wọ́n bọ́ sẹ́yìn tẹ́ ń ṣèbàjẹ́ generally. Why tẹ́ ń bínú orí? Gbogbo àwọn tẹ́ ń ṣèbàjẹ́ yìí kò ní jẹ́ kí eríire tọ́lọ́run kọ mọ́ ọmọ yín kó wá sí ìmúṣẹ. Ẹ̀yin náà ní ẹ̀ ní níbi tẹ́ ń lọ, òfò ní máa kẹ́yìn alábòsí. Láyẹ̀ sí ìdúsọ́ọ̀lì mìíràn ìlà khasara. Tó bá tiẹ̀ bẹ̀rù gbogbo nǹkan, ṣé kò yẹ kó bẹ̀rù òfò Ọlọ́run? Òfò ayé gan èèyàn sá fún ká tó wá sọ pé tọlọ́run tó dáyé, tó dọ̀run, tó dá gbogbo ohun tó wà ń bẹ̀. Ó yẹ kó lè bẹ̀rù òfò Ọlọ́run yẹn. Ọlọ́run náà wọ́n ní alábòsí ò ní lékún. Ohun tó bá fi mú ẹja alábòsí, àbòsí, ohun tó jábòsí, gbogbo nǹkan ló kó sínú inú ẹ̀ náà ni kó máa bàyàn jẹ́. Ó ti ṣàbòsí ẹni tó bàjẹ́. Láyé sí sọ́ọ̀lì mìíràn ìlà khasara. Alábòsí ò ní géènì kankan lọ́dọ̀ àwọn Ọlọ́run àfi òfò. Òfò. Ṣó fẹ́ ṣòfò kẹ́yìn ayé rẹ ni? Ó fẹ́ ṣòfò tọmọtọmọ ni? Ó fẹ́ ṣòfò tìrantìran ni? Wáyé tó kú òǹdí bàjẹ́, wáṣẹ́ mi ṣe náà. Tó bá rí lè wá bàjẹ́, kò sẹ́ni tó máa kọjá lára ẹ̀ tó ò ní rí comment aburú sọ nípa ẹ̀. Why? Why? Ìwọ ló dọ́ máa lè mọ̀, ìwọ ló dọ́ mọ ọkọ mọ̀, ìwọ ló dẹ́ni tán rán mọ́kà mọ̀, ìwọ ló dẹ́ni tán rán lẹ́wọ̀n mọ̀. Èèyàn lọ mọ́kà, ẹtú pẹ̀gẹ́ ẹ̀, wọ́n rán ni. And so fucking what? Èèyàn kan náà rán lẹ́wọ̀n, ṣé èèyàn kan náà rán lọ́rùn? Wọ́n á rán yẹn ní mọ́kà, ẹ̀ tún bu ọkọ̀ tí wọ́n fún. Ìwọ dẹ̀ ní òòrẹ́ ní fún ẹ, òòrẹ́ ní rà fún ẹ débi tó wà rẹ́ni tó máa fún ẹ. Mọ́tò náà ló jókòó síwájú ẹ̀ yẹn, kò tiẹ̀ fit iwájú ọkọ̀. Ìwọ tó dẹ̀ fit iwájú ọkọ̀, Ọlọ́run tẹ ó dáa fún ẹ, kò sì ní dáa fún ẹ tó fi jáde kúrò láyé. Why tẹ fi ń bínú orí? Ẹ jẹ́ á ṣèbàjẹ́ mọ́ níwọ̀n. Ẹ kú òǹdí ìbàjẹ́. Ẹ ń sọ pé èèyàn bá ọmọ Ẹ̀gbọ́n rẹ̀ sùn. Gbogbo ẹ̀yin blogger tẹ́ ń gbé ọ̀rọ̀ yẹn káàkiri, ẹ̀ ní jèrè ọmọ. Gbogbo ẹ̀yin bloggers tẹ́ ń gbé ọ̀rọ̀ Saoty Arẹwà káàkiri, kò sí kan ṣonú yín tí ó jèrè ọmọ. Èmi ń sọ pé ó rí bẹ́ẹ̀ o, ń dẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ohun tí mò ń sọ fún yín ni pé kẹ́ ẹ tó máa gbé ìbàjẹ́ káàkiri, ẹ wo nǹkan tẹ́ ẹ ti bàjẹ́. Èèyàn wá gbé ọ̀rọ̀ wá fún yín, ẹ tẹ́nu, ẹ calm down, ẹ cancel ẹ pé ọ̀rọ̀ tó ń sọ yìí, ká tó gbé sáfẹ́fẹ́, ṣé bó ṣe rí nìyẹn? Ó dáa tọ́rọ̀ bá rí báyìí, jẹ́ ká wo implication tó wà ń di ọ̀rọ̀ yìí. Ọmọ tẹ́ ń porí ẹ̀, tẹ́ ń sọ yìí pé ó wọ́n ọmọ ẹ̀gbọ́n ẹ̀ tẹ́ ń sọ pé ó bá sùn yìí, ẹ wo pé ẹ fẹ́ ba life career ọmọ yẹn jẹ́ ni. Ẹ ní jẹ́ kọ́mọ yẹn rọ́kọ, because gbogbo ibi tá máa ti dán ọmọ náà mọ̀, ẹ ti pàlẹ́ lé lórí pé ṣé ẹni tó fi ṣe ìyàwó nìyẹn, ẹni tí àbúrò ìyá ẹ̀ ti bá sùn? Ṣé ẹni tí àbúrò ìyá ẹ̀ ń bá sùn, ṣóun ni wàá fẹ́ sílé tábúrò tiẹ̀ ò ní bá sùn? Ẹ̀yin lẹ báyé ọmọ yẹn jẹ́, tẹ́ máa jẹ́ káwọn ọkùnrin máa gba káàkiri bí aṣọ òfì. Ó yẹ kẹ́ ẹ tó sọ nǹkan síta, ó yẹ kẹ́ ẹ wo àbàwọ́n tí nǹkan yẹn fẹ́ kó bá ìgbésí ayé ẹni tẹ́ ẹ sọ ọ́ sí yẹn. Ẹ̀yin ò bìkítà, ayé ẹni yóò bá bàjẹ́, ayé ẹ̀ kò bá wo, ẹ̀yin kẹ́yìn sá ti sọ̀rọ̀, kẹ́ ẹ ti ní followers, kẹ́ ẹ ti ní comments kan nígbà alágbájá ló gbé ọ̀rọ̀ náà jáde. Kí lè fẹ́ gé níbi òfò ayé tẹ́ padà ṣe tọmọtọmọ? Now, ìbàjẹ́ kí n kó lórí ibẹ̀ yẹn, mo yà lọ́bẹ̀ ni. Gbogbo ẹni tí ń bàyàn jẹ́ láyé, lẹ́tà kú ló present fẹ́ nìyẹn. Ó fún ní lẹ́tà kú ni, because ẹni tẹ́ cast tí ò dẹ̀ ṣe nǹkan yẹn ni mò ń sọ o, torí pé orí ẹlòmíì ti dàrú o. Ẹni tí ẹ cast, tẹ́ ẹ pariwo ẹ fàyè, tẹ́ forecast life ẹ, tí nǹkan yẹn ò dẹ̀ rí bẹ́ẹ̀, àwọn tí mò ń sọ nìyẹn. Tí ibi tó bá jókòó sí, tó kàn ronú, tó ń ṣe hmm, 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 ẹ wo iye, ẹ wo nǹkan tó ti rò láti brain yẹn, tó ń gbé wá, tó ń káàkiri gbogbo ọpọlọ ẹ̀, tó fi mí yẹn, ẹ ti ń fún lẹ́tà kú nìyẹn. Tí ò bá rí àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ tán fẹ́ máa monitor ẹ̀, tán fẹ́ máa cancel ẹ̀ pé ó dé bolúgbọ̀n, ó mú mọ́ra ni, ó dé bárẹ́sà, òun náà pa tiẹ̀ mọ́ra ni, ó dé bọ́rọ̀gùn ilé àga àbí ilé òjòkó lẹ́ ń pè é, tí ó sáwọn èèyàn tó máa máa monitor ẹ̀, tó máa máa dúró tì, tó máa máa bá sọ̀rọ̀, ó lè ronú kú, ó lè pokùnso, ó lè gbógun jẹ látara pé ẹ ti bàjẹ́, kò ní kò ẹ ti faṣọ ìyá kó lára ẹ ti dáṣọ àbùkù bò, kò ní lè rìn ládùúgbò kí wa mọ́tò gbogbo ẹ̀yin náà nǹkan tẹ ẹni tó fẹ́ fi abẹ́rẹ́ gúnyàn kọ́kọ́ fi gúnra ẹ náà ṣó lórí ibu nìyí ni. Ẹ kú òǹdí bàjẹ́. Ohun tí ó ṣe jẹ́ káwọn ọmọ tí yín náà kó soríire nìyẹn, tẹ́ fi ń lò gbèsè ayé nira, tẹ́ fi ń lò gbèsè ayé fún wípé ó dẹ̀ tẹ́yìn lọ́rùn bẹ́ẹ̀. Ẹ̀yin apanimáwá kú olókìkí òru yìí, ẹ̀yin àtẹ̀sù lẹ́jọ́ ń jóríkì kan náà, ẹ̀yin abanijẹ́. Ẹ ní jèrè ọmọ o. Kẹ́ ẹ bí gba ọmọ òfò ayé àṣẹ wọn ṣojú yín wò, torí pé ẹ̀yin náà ẹni tí ń túlé ọlá ká nìyí, ẹni tí ń sọ̀kò bànújẹ́. Èyí tó fi ń pe àsàrà ìlú ní hadim lasata, ẹ̀yin gangan ló yẹ ká máa pè bẹ́ẹ̀. Ẹni tí ń túlé ayọ̀, ilé ìdùnnú, ẹ sì sọ̀kò bànújẹ́ síbẹ̀.
Ilé wa ń gbóná, ọ̀dẹ̀dẹ̀ wa ń mì. Ẹ sì wá rò yí pé ẹ ṣe nǹkan yìí. Ó parọ́ mọ́ yàn, ẹ bà tìyàn jẹ́, ẹ bàyàn jẹ́, ẹ parọ́ mọ́, ẹ rán tọ̀hún tọ̀, ẹ parọ́ mọ́ tọ̀hún sì ń lọ ẹ̀wọ̀n báyìí. Ara ò sì ta yín, ìjẹ́ èèyàn ò mì í wò pé á ọmọ ẹnìkan lẹ́rán lọ́rùn àrèmábọ̀ yìí. Ẹ bà tèèyàn jẹ́, ẹ tún bú sẹ́rìn. Ìran yín ò ní sùn, ìran yín ò ní rí ẹ̀rín. Gbogbo generation yín kò ní rẹ́rìn, wọn ò ní rẹ́rìn tí wọ́n fi jáde kúrò láyé. Ẹkún, ẹkún, ẹkún àárọ̀, ẹkún ọ̀sán, ẹkún ìyálẹ̀ta, gbogbo mẹ́tẹ̀ẹ̀ta lọ́lọ́run á kó sínú generation yìí. Ẹ ní rọ́nà àbáyọ tẹ́ fi jáde kúrò láyé. Ó bá tàn ẹ̀ jẹ́ tán, ó wá dùnú pé ọwọ́ tẹ̀ ẹ́. Ìdùnnú ayé ẹnìkan, ògùn náà lé ẹnìkan, ẹ̀ sì jú sómi. Ìràwọ̀ igi àràbà, igi àrà, igi tí igi ilé ẹnìkan tí gbogbo èèyàn ń jòkó sí ìbòjì ẹ̀, ẹ sì gé dànù. Tí iná bàjẹ́ tìrantìran. Ẹ̀ ń ṣí ẹ̀ṣẹ̀, ẹ tún fi ń ṣe fáàrí. Ẹ̀ ń bá tẹ̀yàn jẹ́, inú yín dùn. Tí iná ò lè dá o, tàwọn ọmọ tí iná ò lè dá o. Gbogbo nǹkan láyé, gbogbo èèyàn láyé lọ́lọ́run ti dá tiẹ̀ mọ́. Kò sí ẹni tí wọ́n fi ọwọ́ gbó lábíà tí ò ní rùn. Tá a bá tún fún títí títí títí, tá a tún fún fún títí títí títí, tá a bá tún kanlẹ̀, á bá dúdú sàlẹ̀. Nobody born perfect. Kò sẹ́ni tó pé tán. Lillahi kamal wàmà yadda il kamal fa huwa gafil. Ọlọ́run ló pé, Ọlọ́run ló yanjú tán, Ọlọ́run ni ò lábà wọ́n, Ọlọ́run ló mọ́ tán. Ẹni bá ń pe àpèmọ́ra ń pè mí mo dáa jù, fa huwa gafil lọ́dọ̀ àwọn onímọ̀ eléri ibú ẹ̀dá ni, òpònú afọ́nufọ́ra ni. Ṣùgbọ́n náà ní tí náà, ẹ̀yin abatẹnijẹ́ afapáǹdìbò tiẹ̀ mọ́lẹ̀, ẹ̀ ní jèrè ọmọ. Gbogbo ohun tẹ́ ń wò tó ń dùn mọ́ inú tẹ́ kó jọ nídìí ìbàjẹ́, ẹkún lẹ́fi kẹ́yìn ẹ̀. Ah, ẹ bàyàn jẹ́ títí títí, ẹni ẹ dẹ̀ wò pé what next? Ah, kò kú nǹkan kan mọ́, ó dẹ̀ wò ṣùṣù, ó bẹ́ sómi. Ẹ ti lọ́kọ̀pọ̀ ayé ẹ̀. Ibo lẹ fẹ́ fojú sí iwájú Ọlọ́run? Ẹ̀san kí lẹ fẹ́ jẹ́ fọlọ́run? Àwa ń ṣe wáàsí fún yín leléyìí. Tó bá wùn yín kẹ́ gbọ́, tó bá wùn yín kẹ́ gbà, tó bá sì wùn yín ẹ gbọ́ kẹ́ má gbà, ó di tiyín. Ìhun tẹ́mi mọ̀ ni pé ọ̀rọ̀ Ọlọ́run ò ní ṣaláì lọ kó má ṣẹ, kò ní lọ kó má ṣaláì ṣẹ. La yasidu salimina illa khasara. Ẹ̀yin tẹ́ àyìn abanijẹ́ ẹ̀ ní géènì kankan àfi òfò, òfò ayé, òfò ọ̀run. Jẹ́jẹ́ lọ́lọ́run dálẹ̀ tán tó dá sánmọ̀. Ọlọ́run tún sọ fún yín pé la tufsidul ardi ba'da islahiha. Ẹ má balẹ̀ mi Ọlọ́run jẹ́ tán, ẹ má bà á jẹ́ lẹ́yìn tẹ́mi Ọlọ́run ti tún ṣe. Ẹ̀yin ọ̀bàyéjẹ́ lórí ilẹ̀, Ọlọ́run tún kìlọ̀ fún yín, la tufsidu fil ardi ba'da islahiha. Ẹ má balẹ̀ jẹ́ mọ́ lẹ́yìn tẹ́mi Ọlọ́run ti túnlẹ̀ ṣe. Kò sẹ́ni tó ṣoríire tẹ́ni rọ́rọ̀ aburú sọ́npa ẹ̀. Kò sẹ́nìkan tó ga tẹ́ni rọ́rọ̀ aburú sọ́npa ẹ̀. Òfò ayé lẹ̀ ń kọ lẹ́tà sí o. Ẹnìkan ló ní kí kádàrá ti yín burú ni. Ẹnìkan ló ní kẹ́ yan kádàrá burú láti inú ìyá yín ni. Ẹnìkan ló kó bá ìgbésí ayé ti yín ni. Ẹnìkan ló ní káwọn tó bí yín kan ti bà ti yín jẹ́ láti inú oyún ni.
Ọlọ́run tó ṣayé yín jákujàku torí ìwà jákujàku ọwọ́ yín, Ọlọ́run ní kẹ́ ẹ lọ bá nà ó. Ṣùgbọ́n Ọlọ́run ló yẹ kẹ́ máa lọ bá, kẹ́ máa lọ complain. Tẹ́ wá fi wá tẹ́ fi wá kanra mọ́ àwọn ọmọ tí wọ́n fẹ́ soríire, tẹ́ ń ba tiwọn jẹ́ kí tiwọn náà lè bàjẹ́ bíi tiyín. Àwọn náà dáyé yín bẹ́ẹ̀ ni, àbáwọn náà gbé bá gbogbo lé láì fún yín. Ọlọ́run tó ba tiyín jẹ́, ẹ lọ bọ́ Ọlọ́run kẹjọ máa bá fa náà. Ẹni tó sọ pé orí ìgúnnu kò dáa, kó gùn lọ, kó lọ tún ṣe. Ẹni bá lọ́lọ́run ò pin dáadáa bó ṣe ń pin yìí, gbọ́lọ́run lọ́kọ́ lọ complain fọlọ́run dẹ́n. Tó bá ń ṣe iyèméjì, mímọ nasalina ala abidina, ní nǹkan tí àwọn Ọlọ́run sọ̀kalẹ̀ sí tá a ṣe fún àwọn ẹrú wa kan, fàátù bí súra ti mi mithlihi. Ìwọ náà ó dẹ má pẹ̀júwe tiẹ̀, mú tiẹ̀ èyí tọ́lọ́run ṣe ló ṣe yẹn, ìwọ náà ṣe, ìwọ náà mú tiẹ̀ wá. Nǹkan tó sọ ọ́ kí tẹ́ bá yé léríire. Wa man yuti Allaha wa rasulahu faqad fasa fawzan azim. Ẹni bá tẹ̀lé tọlọ́run tó tẹ̀lé ti Ànábì wa Muhammad, irú ẹni bẹ́ẹ̀ ni ó jèrè ní èrè ń jẹ tí ó tóbi. Ọlọ́run má ṣe jẹ́ kí a jèrè láyé àti tọ̀run. Gbogbo àwọn ọmọ ológo pátá, àwa ọmọ ológo pátá, Ọlọ́run má fi wá fáyé mú o, má fáyé hàn wá níta burú. Ọlọ́run Muhammad, la hawla wala quwwata illa billahi. Gbogbo ẹni tó bá ti bá ra ẹ̀ ní condition ìbàjẹ́, ẹ jẹ́ á ní sùúrù, ẹ jẹ́ á má ronú, ẹ jẹ́ á face front, ẹ má jẹ́ ká wo comment tiwọn. Ìmọ̀lú fasayarallahu amalakum. Ẹ jẹ́ ká máa bá tiwa lọ. Tí wọn tá à ń ṣe yẹn bá ti dáa, tá a lè present ẹ̀ fáyé, tọ́lọ́run náà dẹ̀ rí wa kó dáa, ẹ jẹ́ máa bá tiwa lọ. Ẹ jẹ́ ká fa àwọn olórí ibú lẹ̀, eré ibú náà ni ó padà kẹ́yìn wọn tọmọtọmọ. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.